Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
أنك الغفار ربي عظيم الفضل ذو عفو ومن، فلا تردد يا إلهي الكف صفرا، فيا ويلاه إن لم تعف عني، فيا ويلاه إن لم تعف عني. هجرت الخلق طرا لهواك، وهيتمت الحيال لكي أراك، ولو قطعتني بالحب حربا لما سكن الفؤاد إلا سواك. يا رب يسر ولا تعسر، واجعل أمورنا سهلا يسيرا، ولا تعذبنا يا إلهي فرحا بكائي يوما عصيرا.
Bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Kọ́mọ kẹ́nìkan tí ò wí nù wa.
بسم الله الرحمن الرحيم.
Orúkọ Ọlọ́run yẹn tí ò sí ọkọ̀ kan tó tó mọ́, tí ó sì sí ọkọ̀ kan tí ó tó mọ́. Ọlọ́run ti fẹ́ràn ní Muhammad, ó kọ wọ́n yàtọ̀.
صلى الله عليه وسلم.
Ó kọ wọ́n sí yàtọ̀. Báwa náà ti fẹ́ràn àwọn ọmọ wa tó ti pé oṣù 9 ní ìyá fi lóyún ẹ̀. Ìyá yẹn dẹ̀ kúnlẹ̀ ìwé ìjẹ́ tó dà lára àyà níjọ́ tí ó bí ọmọ ni. Bó ti fẹ́ràn ọmọ nì tó, wọn ò ní pera wọn ló kọ̀ọ̀kan náà. Àfi tó bá já sí pé ó wu bàbá bẹ́ẹ̀, ó sì wù yá bẹ́ẹ̀ pé á ẹ bá yóò dá fún mi ní, ó sì wù mí kọ́ ọmọ yìí, ọmọ jó kọ́ mi.
الله أكبر.
Bọ́kọ̀ rẹ bá lóun fọwọ́ sí bisimilayi. Àmọ́ ìsábà yàtọ̀ ni. Àmọ́ sábà yàtọ̀ kọ̀ wọ́pọ̀ bí tó ti papọ̀. Ó kọ́ Ọlọ́run yìí wá lòun nìkan dúró gédégbé. Ẹjẹ́ àtúnwílẹ̀ kan sí.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman arrahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
Ẹni ọba kẹ́tì ẹ̀ ní Maliki oríke ẹ̀gbà wá kan ni. Ẹni ọba kẹ́tì ẹ̀ ní Maliki oríke ẹ̀gbà wá kan ni.
دام الله حياتكم.
Oríke Maliki yawmiddin èyí tó mímí lánàá. Maliki yawmiddin ẹgbẹ́.
مالك يوم الدين.
Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo àwọn àfa wa.
آمين.
Àfa gbà tí wọ́n sùn lábẹ́òkúta, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Bàbá wa Alhaji àgbà, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Wọ́n wá sí àgbáyé, Ọlọ́run bá kẹ́ wọn.
روح من الله وريحان ورحمته على اللبيب ولي الله ذي الوتد.
Ọlọ́run bá ṣàánú wọn. Bọ́lọ́run bá tiẹ̀ wo tàwọn ọmọ ọlọ́mọ tá a dèèyàn látara wọn, wàláhì yóò ṣàánú àwọn bàbá náà.
فذاك تاج الأدب وهو مصدرنا.
Wọ́n ṣàánú wa, wọ́n sọ adẹni tí ń lọ táyé pé òun dà sóun náà èyí tó wọ́n sọ wáìtì nìyẹn. Ẹgbẹ̀rún èèyàn wọ wáìtì tó kọjá wọn pé òun dà.
فذاك تاج الأدب وهو مصدرنا.
Ọlọ́run, èmi náà dúpẹ́ tèmi, mo ti ya fọ́tò mi sáyé ya, alihamudulilayi, mo wá bẹ̀wọ̀ Ọlọ́run, má jẹ́ ó bàjẹ́.
كذاك شيخ كمال الدين ذي الملدي.
Mo sì bẹ Ọlọ́run, má jẹ́ ń bímọ tí ó bàjẹ́, má sì jẹ́ ń bí ọmọ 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 mi bá tún sí mọ́ àwọn àrọ́mọdọ́mọ, má jẹ́ wọn bó kọ́ wa jẹ́.
والشيخ دين والشيخ زين لدين الله جامعنا.
Nínú ẹ̀yẹ ọkùnrin tí ẹ ṣe rí dídán lẹ́yìn bá ti rí ìtí rẹ́rìn ìwèrè inú ní tí ò fetí sí ta á lè yín jáde o lọ́rọ́ rẹ́rìn rẹ̀ ń ta ń bẹ̀ wọn. Kò sí bí ẹ̀ dá ẹ̀ ní sí òní rí jàmọ́ bàbá lọ́jọ́ kó dájú ọ̀nà tí wọ́n irú ẹni tó rí ọ̀rẹ́ ẹ̀ tí ó kàn pé kí ni à ń ṣe ọ ẹni bí wọ́n bá ti wá wọ̀ bí ìṣẹ́jú 3 tó ọ̀dà kẹ́ mọ́ wọn kàn ọ̀rá máa ń dé lẹ́gbẹ̀ẹ́ nu ó di wèrè nu. Kí ló wí?
والشيخ زين لدين الله جامعنا.
Ṣé ẹ ráwọn tí ajé tó mọ bí ń kà tí ń kà tí ń kà yìí? Ẹ la ilaha illa Alhaji Ẹlẹ́kẹ́, chairman àwa Buhari Foundation, àwọn tí ajé tó mọ bí ń kà yìí, ha, bóyá tiẹ̀ wàá wá ìtàn wọn kẹ́ ẹ bá fi gbọ́ kí ló dé tó kọ wọn ò parẹ́ wà ṣéwù kí ló wí nísìnyí.
والشيخ زين لدين الله جامعنا.
Ọlọmọsá gbogbo ọlálùbáríkà wọn.
كذاك مرشدنا المهدي أبي المجد.
Ọlọmọba kẹ́ gbogbo wọn, ọlọmọba kẹ́ gbogbo wọn. Bisimilayi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ọmọ Alhaji bàtà yìí lọ́wọ́ létí òde bí la. Ọ̀rọ̀ wa lálẹ́ yìí òun ni pé àwọn míì alálàá bọ́lá wọn bá ti ṣe wọ́n, wọ́n sì rí lójú àlá.
الله أكبر.
Àwọn míì alálàá ntí ọba ṣe wọ́n, Ọlọ́run lè fi ntí ó ṣe mí nísìn, Ọlọ́run lè lọ fi hàn bàbá lójú oorun. Bàbá yín wà á gbé wọn pè mí wá. Á èmi rí náà sẹ́nìkan o, àmọ́ mo sùn mo sì rí báyìí báyìí, Ọlọ́run wà ní jọ́ ṣẹlẹ̀. Mo ní kí n pè yín kí n sọ fún yín, ẹ ṣe sàrà bóyá káyé fáwọn ọmọ ló ń jẹ kí wọ́n jẹ ọ̀tán. Àlá ìran lẹ́lòmíì rí báwọn kèé sàwọn kan tí wọn ò rí nǹkan kan tí wọn rẹ̀ pè é lérí fóònù pé aláyé ẹ̀rẹ́gẹ́ ẹ dákun ẹ tọ́jú owó díẹ̀ bíi 50,000, ó jù bẹ́ẹ̀ bá àmọ́ kẹ́ ẹ fi ránṣẹ́ níta rí lóru yìí ọ̀dà à ilẹ̀ á rí ẹ̀jẹ̀ la rí ìwọ ló burúkú gbé tẹ́ wọ́n pa màálù ni. Àwọn kan bẹ jẹ́ máa wí bẹ́ẹ̀ tó yìí ṣe pé bẹ́ẹ̀ lórí àwọn onírọ́ ti wá pọ̀.
لا إله إلا الله.
Omi ti pọ̀jọ́ ka lọ, ọkọ̀ wa ṣe jẹ mọ́. Àmọ́ àwọn èèyàn yéèyàn tẹ́ bá sọ bẹ́ẹ̀ fún yàn tọ́ kéèyàn ó ṣe. Báwọn tí wínú wọ́n fi ẹ mọ́ mú ẹ lọ sí báyìí dé, ẹ lọ sí báyìí. Nínú àwọn tí máa kí ẹ lọ sí báyìí lálàyé ẹlẹ́kẹ́ wa ẹ ló ṣe wá rí yín àbí kí n mọ bọ̀ abẹ́ wá báyìí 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 ẹ ṣe nǹkan fáwọn ọmọ kí wọ́n jẹ báfẹ́ lẹ́kí ó ti gbìn. Àwọn rú wọn wá sí mọ́, wọ́n ti wọ́n.
La ilaha illallah.
Àwọn tábàrí tẹ ẹ páàkì jíìpù kalẹ̀ jàǹjàǹ, wọ́n wà lé mọ́ wọn dúró lọ́ọ̀kan, ta ló fẹ́ ta ló ní mọ́tò ẹ bá ti ń bọ̀ sàn bọ̀ apàdé ẹ spare mi ní just one minute torí tó lè la ẹ̀mí lọ ni. Ta ni wàá gbọ́ pé tó lè lẹ̀mí lọ tí ò ní dúró pé nà kí ni báyìí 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 bàbá yìí pé ẹ̀ní lè dúró kẹ fún mi nọ́mbà kí n pè yín gbàtẹ́ bàrà yìí. Ọlọ́run ò ní tí ì pa yín fún wa ní sẹ́. Òun ó pè ámì ámì bẹ́ẹ̀ bá wí bẹ́ẹ̀ fún mi, tó bá dá mi dúró bẹ́ẹ̀, tó bá wí bẹ́ẹ̀ nǹkan dákẹ́ náà pé kí lẹ wá rí ee tí bẹ́ẹ̀ Ọlọ́run tó tẹ̀ wá ní àárí yín ni bí èbá sì pé rí tá a rí yìí, ìjọ méje òní ń ó pè ń ó kú àbí ẹ mo kú, ìwọ tó fẹ́ rọ fún mi náà ó kú, fi mí lẹ̀, ebi ìjọ méje ló kù kìí ṣèṣin ẹ fi mí lẹ̀ máa ṣe kò ní pè mí rú ẹ̀ mọ́.
ومن يدعي كشفا وسرا ولاية ومسيخة يموت على سوء ختمة.
Ó wá sí àgbà nínú. Ànábì Yusuf aleyhi salatu wa salam, ẹ wí bẹ́ẹ̀ dáadáa.
عليه الصلاة والسلام.
Àlá náà lọ́la. Ànábì Yusuf ti rí pé òun ó di nǹkan inú àwọn ọmọ ọba kan láàrin àwọn ọmọ bàbá àwọn, òun ó di nǹkan. Ànábì Yusuf ti rí, Ọlọ́run ti gbé wá, bó ti tó bẹ́ẹ̀ náà ló sì padà rí, àmọ́ jẹ ìyà.
لا إله إلا الله.
Ànábì Yusuf jẹ ìyà, wọ́n wàhálà ẹ̀, wọ́n fìtínà ẹ̀ pé òní débẹ̀ sẹ́ o ntọ́ olórí ni ò ní débẹ̀. Ẹ máa bọ̀ wájú, ẹ máa bọ̀ wá, àyè ń bẹ níyì, ẹ máa bọ̀ àwọn foundation wọn nu landlord dé láago 9 lọ́ọ̀dún, ẹ máa bọ̀, ẹ mú fìlà ẹ ṣe bí gbà wọn kó nǹkan dànù ẹ. Àwọn tún lọ dé fìlà ahùn èlé òun kí ni wọn kó sínú eléyìí tí ó gbà ní ẹ̀hìn ó lọ́wọ́ ọjọ́ pé fìlà owó lọ́wọ́ sí ní olóòótọ́. Ẹ lápẹ́ ní sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin náà bá wa parí.
بسم الله الرحمن الرحيم.
Ah, ẹ rí Ànábì Yusuf ó sùn, kí ló tiẹ̀ bẹ̀rẹ̀ súrà náà? Alif Lam Ra, àbí?
ألف لام را.
Ọ̀fà láàrin dáadáa, wọ́n fa orí, wọ́n fi sí lórí báyìí.
ألف لام را.
Láàárọ̀ ni wọ́n tún wá wí.
لام را.
Ọ̀tún ṣe ti àrùgbé làmúrọ̀.
ألف لام.
Ṣe alifu alifu ọ̀hún. Ah, iṣẹ́ kéèyàn máa kí wọ́n kọ́ máa da wákò àgbákò pọ̀ bẹ́ẹ̀ kí àbí kéèyàn múra. Alif láà.
ألف لام.
Má ṣe alifu tiẹ̀ hàn pọ̀ tẹ̀.
ألف لام.
Ayé ń bọ̀ nǹkan dé o, Kuranu dé o, Kuranu dé o. Afa Ibrahim wí gbé fún gbóhùn náà wí kí n gbọ́.
ألف لام را.
Ẹ̀rí.
تلك آيات الكتاب المبين.
إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون.
إنا أنزلنا قرآنا عربيا لعلكم تعقلون.
نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين. Quran ha ń gbọ́.
نحن نقص هذا القصص، نحن نقص عليك هذا القصص.
القرآن múlẹ̀ kó wa. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين. Gbogbo bẹ́ẹ̀ ni àlọ́ ibi tá a wà ní. وإذ قال يوسف لأبيه wí bẹ́ẹ̀.
وإذ قال يوسف لأبيه.
يا أبت.
يا أبت.
Àbí وإذ قال يوسف لأبيه tún bẹ́ẹ̀.
وإذ قال يوسف لأبيه.
إني رأيت.
أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين.
إني رأيت 11 كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين. رأيتهم لي ساجدين.
Ẹ̀yin náà máa jẹ yín ni gbogbo owó fìlà àlùbáríkà bẹ́ẹ̀. رأيتهم لي ساجدين.
رأيتهم لي ساجدين. رأيتهم لي ساجدين.
Bá a ti jókòó yìí, àfẹ́ ẹlẹ́kẹ́, ìjókòó wa yìí ní àlùbáríkà níwájú Ọlọ́run, ó sì di nǹkan mi. Ẹ̀rí bá àgbìn kankan mi ni ìjókòó kuránù ni àtúwà nínú ilé Ọlọ́run, gbogbo wa látọ̀ sùn. Níjó ti wà yí ẹnì kò sùn yín rí. Kọ́lá mi ẹ̀ bá ní ẹ̀rágùn ẹ̀, asalamu aleykum. Àwa tẹ̀ ń wòye ní ìjọ kẹ́nẹ́kan jàmá àwa wa kọ́dà gbogbo mọ́sálásí ni àwọn yòókù wa náà, àwọn kan ti gbé bẹ̀ wọn, àwọn bíi mẹ́wàá wọn bẹ̀rẹ̀ mọ́ àwa yà ẹ̀ tábà tí mi tí bá jáde báyìí ọ àwọn ni wọ́n máa ń ṣe wá sí kí afaramakẹ́ máa wá sí wá sí àmọ́ lè gbà kẹ́sùn yà yín gbà tí a di lóru kò sí tọrọ wa lọ yíwọ́ náà akáru ẹ̀ mọ́nú ilé bẹ́ẹ̀ yẹn pé yẹn ń gbà náà ẹnìkan tí ó jáde ládùúgbò yìí sí ẹ dákun ẹ máa bọ̀, wọ́n ti fún àwọn Aláàjì lọ́rùn, wọ́n pè ah ọmọ ṣàánú wa, wọ́n ní wọ́n fún wọn lọ́rùn tí pé ìpayà kánú lẹ́mẹ̀ẹ́ nìkan tí ó jáde ládùúgbò yìí sí. Àbáwọn ọlọ́dẹ táwọn pè é yàyí wọn ní káwọn máa sọ àlọ́ lọ́hùn kọ́ sọ wa ìdí nu ibi àti lọ́bẹ̀ wọn ni pé ilé Ọlọ́run kì í sùn bẹ̀. Nítorí lè mú àsùn nísìnyí pé àfẹsẹ̀ mòlúdi alẹ́ tọ̀ à ń bá a lọ, ẹlòmíì kan rọra wọlé wa báyìí, ó sì rọra fẹ̀gbẹ́rẹ́ lẹ́sẹ̀ wọn nítorí mú lọ́wọ́ tó fi lè sùn yín nù má gbé mọ̀ fẹ́ sùn ilé Ọlọ́run ni àtúwà ń bẹ́nu ilé Ọlọ́run. Àwọn ọmọ wẹ̀rẹ̀ tí wọ́n ń bẹ láàrin wa tí wọ́n ní mùràdì kankan àwọn ni. Ànábì Yúsúfù
عليه الصلاة والسلام.
Ọlọ́run wa ni ẹja sọ fún yín. Ètò kọ́ọ̀lá Yúsúfù lè àbí nígbà Yúsúfù ń sọ fún bàbá rẹ̀ báyìí, ó ní wọ́n bàbá mi.
إني رأيت 11 كوكبا.
Ó ní wọ́n bàbá mi Yakubu, ó lè mi ọmọ rẹ̀ Yúsúfù, mo rí kí ni?
إني رأيت 11 كوكبا.
Ó ní wọ́n bàbá mi, mo rí ìràwọ̀ 11. Ìràwọ̀ 11 ni mo rí oorun mi tí mo sùn yìí. Àṣé ní ti ń wí, ìyàwó tó sùn òsùn ó pin rọrọ ni, òun kọ́ ló bí Yusuf. Ìyá àti Yusuf ti kú, àwọn méjì ló bí, ó bí Yusufu, ó sì bí Buniyamin. Yusufu lẹ̀gbọ́n, Buniyamin làbúrò, ọmọ ìyá kan náà ni wọ́n, àmọ́ àwọn mẹ́wẹ̀ẹ̀wá yòókù ọ̀tọ̀ níyà tiwọn.
إني رأيت 11 كوكبا.
Olùwọ́ bàbá mi, oorun mi tí mo sùn, mo wá láàlá, nínú àlá mi náà mo wá rí ìràwọ̀ 11.
والشمس.
Mo rí ìràwọ̀ 11 tán, ìwọ bàbá mi, mo tún wá rí oòrùn.
والقمر.
Bàbá mi gbà mo tún róòrùn tán, mo tún wá róṣùpá.
رأيتهم للساجدين. رأيتهم للساجدين.
Alájẹ ẹlẹ́kẹ́. Olùwọ́ bàbá mi, ra'aytum li sajidin. Ra'aytum. Bàbá alájà àgbà ní kò sọ pé mo rí wọn, ó ní ra'aytuhum, rírí tí mo rí wọn o, li sajidina, gbogbo wọn fi rí kalẹ̀ fún mi ni o. Anabi Yakub, bàbá dáadáa. Ẹ̀rí. Anabi Yakubu kala ya bunayya, wọ́n ní wọ́n máa mi la takisusu yaka ala ikhwatik.
Fayakidu laka kaidan inna shaytana lil insani
aduwwun mubin.
Àfẹ́kọ́jọ́ lọ nítorí afẹ́ sí kàlíkàwà ní atọ́lọ́rọ̀ mi lẹ̀. Afa yàyà ó ní bàbá rẹ̀ wá ní lóru iná, bàbá rẹ̀ ní Ànábì Yakubu nù, ó ní ìwọ ọmọ mi, ya bunayya, ìwọ ọmọ mi, látàkì sùsìrò yáàkà àlá ikhwatika, ìran rẹ tó rí má sọ ọ́ fáwọn ọmọ àwọn ọbàkan rẹ yòókù o. Ó ní bàbá sọ fún wọn, fàyàkìdù làkàkẹ́dà. Ó ní wọ́n wà á bọ́ sọ fún wọn, wọ́n wà á dètè ètè tó le, wọ́n da pẹ̀lú rẹ. Ó ní inna shaytana, ọlọ́ọ̀rí ṣètánì, lílì insani
aduwwun mubin.
Olórí èṣù, ọ̀tá tó fojú hàn ní fọmọ nàbí Ádámà, gbogbo ọ̀nà lórí wọn gbà. Ṣètánì ni wọ́n búlọ́ọ̀kì ẹ̀yọ́ ọmọ nàbí Ádámà, torí yín lòun ẹ̀sàgbákò, torí ti yín lòun fi di púrẹ́sidẹ̀ntì eléri ibú gbogbo àgbáyé. Àwọn èyí tí òun ọ̀wà múnú yín, gbogbo yín kọ́ lẹ́ mọ̀nà ẹ̀ láàgìbì yá nà ọ sọ̀rọ̀ gan, ó bínú sọ̀rọ̀ ni. Ẹ wo kan, Ọlọ́run ní inna shaytana lil insani aduwwun mubin, dájúdájú èṣù tẹ́ rí ni ọ̀tá tó fojú hàn ní fọ́mọ èèyàn. Yusuf ọba ọ̀yà dákẹ́ ńgbàlẹ̀ mọ́, obìnrin tó gbọ̀ ń lọ ọ sọ fáwọn mẹ́wàá yòókù báyìí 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 báyìí, dábúrò yín wí ní báyìí báyìí báyìí, níbi wàhálà ti dénú. Iná ni òwe tẹ̀yìn àgbàlagbà máa pa, iṣu ẹni bá ta àádọ́wọ́ bò ní ìlànà bí Yakubu wíwọ́n pé má sọ láàrin àwọn ọba kan rẹ o, iṣu ẹni bá ta àádọ́wọ́ bò ní o. Níbi Ànábì Yusuf ṣàgbákò wàhálà nù. Bóòlù síbẹ̀, ta ló fẹ́ ga tí ò ní rí wàhálà? Ta ló fẹ́ ga tí ò ní rí àdánwò? Ọmọ bẹ lọ́hùn ni ibi ìwọ lọ́hùn ni wọ́n mọ tágẹ́tì tiẹ̀ níbi tó ń lọ ni máa bẹ lọ́hùn kọ́ máa sá fún gbogbo tí bá ń ṣẹlẹ̀. Àmọ́ kò ní rógun ìrọ̀pá, ogun inú ilé ń bẹ, ogun àdúgbò ń bẹ, ogun inú ilé òun wá lé ju gbogbo lọ. Ogun inú ilé ló le jù, ogun ọ̀tá ọba mi lẹ́rù. Mọ wẹ́ nìkan lọ tẹ́lẹ̀ bẹ̀lẹ́ àgbẹ̀kẹ́ lẹ̀ fún tá a mọ wá lọ. Bí n báyìí jáde nínú ilé yìí, ó níbi tí ń lọ ni mo lè ṣe ọ̀sẹ̀ 2 tí n bá níbi tí ń lọ láì mọ̀ wá nulẹ̀. Ń ọlọ́rẹ̀ kan tí ń wà ẹ̀rù ogun ọ̀tá ọ̀bá lẹ́rù ẹni ọba lọ́dọ̀ ẹnìkan ni mo pè ẹjọ́ táyà mọ́tò ẹ̀. Ẹ̀ àmọ́gun nulẹ̀ dáyìí ọlọ́mọṣà sọ gbogbo wa ń bẹ̀.
Àmín.
Ọlọ́mọṣà sọ gbogbo wa ń bẹ̀.
Àmín.
Wọ́n lè torí pé kọ́ da fún lágbájá, wọ́n lè pa gbogbo nulẹ̀. Bàbá tó ṣe fún wọn pé ebi kànga kan náà lè ti pa mi wẹ̀, ah, kànga kan náà ni kọ́dà kí ni sọ́rẹ́kì wa òkè báyìí wọ́n gbé sí ọ̀gbọ̀ ńgbà sọ bẹ́ẹ̀. Ẹni adé akọ ẹ̀ sínú ẹ̀ ní ògùn kò lè má wọn yòókù ọparí. Wọ́n máa gbé ọjẹun bí èmi jẹun ta, mi jẹun ta, ó sì gba kóòkì mú lọ́wọ́ ẹni èmi ò mọ̀ ọ́ mú bí n sì mú mi ń lọ wọn ò mú fún mi nínú bí wọ́n ti ń tà ní ní sì sí nǹkan mi fún ara mi ni kàyín bẹ́nu ara wọ́n ń gbẹ́ ẹ̀ wọ́n ní ikú rẹ ní wú yìí, wọ́n sì sí káàní, wọ́n sì gbọ́ Ọlọ́run o mọ́jọ́wọ́ ọ̀tá ọ̀tẹ̀ wá tọmọtọmọ.
Àmín.
Wọ́n pè wọ́n ya sí káàní, àwọn ọmọ bá ṣe gbogbo tẹ́sítì àti ṣe series of tests àárín kankan. Àbá ọlọ́mọjọ́wọ́ wọ́n tẹ̀ wá.
Àmín.
Kí láwọn amúlọ lé lónìí náà?
Hayatul insani.
Ìsẹ̀mí ayé kòmọ́rùmọ́lù mọ́ bọ̀ wá lọ́jọ́ kó ń bì kan bẹ̀ wọ́n.
له رسول إلى المولى قد رد حوله.
Kí la fi gbé?
صل على محمد.
Ẹ sì wí.
على محمد. اللهم يا ربي صل على محمد.
وسيد
سادات
النبي محمد.
أليس الذي هذا المفاخر والهلا بما ناص من حي الكتاب وما تلا.
صل على
محمد، صل على محمد. اللهم يا ربي صل على محمد وسيد سادات النبي محمد.
صل على محمد. Wí bẹ́ẹ̀.
صل على محمد. صل على محمد. اللهم يا ربي صل على محمد.
Sallallahu alayhi wa sallam.
سيد سادات نبي
محمد.
له المدح يجلى والشفاعة توبه. له المدح يجلى والشفاعة تهبه. صل على محمد، صل على محمد. اللهم يا ربي صل على محمد
وسيد سادات النبي محمد.
لتخصيصه فوق الخصوص مسية. سنته إليه قسمة أزلية. سنته إليه قسمة أزلية.
صل على محمد،
صل على محمد. اللهم يا ربي صل على محمد
وسيد سادات النبي محمد.
A ṣe mòlídìí o díẹ̀díẹ̀, a ń bọ̀ díẹ̀díẹ̀ ni a ṣe mòlúdì.
إن شاء الله. عن خالد بن الوليد.
Àáfà Khalidi bunul Walidi òun ló fẹ́ sọ̀rọ̀ yìí fún wa, Ọlọ́run bọ́ alálùbáríkà rẹ̀.
رضي الله عنه.
Ọlọ́run bá wa yọ́nú sí i.
قال جاء أعرابي إلى رسول الله.
Jaa arabiyyun ila rasulillah, lárúbáwá oko, lárúbáwá oko kan ó wá bá Nàbí.
فقال يا رسول الله.
Nígbà tó dọ́dọ̀ ànábì, ó ní a ìwọ òjíṣẹ́ Ọlọ́run.
جئت أسألك.
Mo wá bá ọ báyìí, mo sì wá bi ọ́ léèrè.
عما يغنيني في الدنيا والآخرة.
Ìdí mo sì wá bi ọ́ léèrè fún ni tí ó rọ̀ mí lọ́rọ̀ láyé ní àtijọ́ àlìkìyàmà.
فقال رسول الله.
Ànábì wa ń dá lóhùn.
سل عما بدا لك.
Gbogbo tó o bá fẹ́ béèrè, béèrè ẹ̀.
فقال أريد أن أكون أعلم الناس.
Ah, ó ní mo fẹ́ kí n jẹ́ onímọ̀ èèyàn, mo fẹ́ kí n jẹ́ onímọ̀ èèyàn.
فقال النبي.
Ànábì wa ń dá lóhùn.
اتق الله تكن أعلم الناس.
Alájì ẹlẹ́gẹ́, Ànábì wa dá lóhùn pé lọ́ọ́ bẹ̀rù Ọlọ́run, bọ́ ọ bá ti jẹ́ni tí ń bẹ̀rù Ọlọ́run, ọ́ dà fa. Ẹ wo ìyàwó afa tá n bẹ láyé lónìí, ẹ wo bá ti rí wọ́n na àfa mi ní ẹgba níwájú Ọlọ́run jọ́ àlùkìyámà kó tó kan ìdájọ́. Ọlọ́run ọmọ yẹ àfa tí wọ́n kọ́ dádùbúlẹ̀ tí wọ́n sì wọ́n ní ẹgba gidi tí èsì ẹgba àtàyè yìí o. Yẹn bá náà yẹn ká sí aláyé ó lè kán àwọn ẹgba ń bẹ lọ.
Bẹ́ẹ̀ bá lọ rú Kwara hòtẹ́ẹ̀lì kankan nísìn, àwọn afa kẹ́mbẹ́ ń bẹ̀ tí wọ́n mutí lọ́wọ́ báyìí. Táwọn obìnrin ṣe ìdí gbàǹkù wá bá wọn bẹ̀. Àfa náà sì ni wọn. Ètò bórabóra nù wọn. Wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìn. Wọ́n ní èyí tẹ́ wọ́n tún pè é ní kí ni tẹ́ ń mú yìí náà. Wọ́n mọ̀ wá papọ̀ mọ́ra wọn. Ẹ̀wọ̀n àwọn afa. Ẹni wọ́n bẹ́ sẹ́ èèyàn lọ́wọ́ ẹ̀, ẹni wọ́n bẹ́ rí èèyàn lọ́wọ́ ẹ̀, ẹni wọ́n bá ka èèyàn lọ́wọ́ ẹ̀, ẹni wọ́n bá fún èèyàn lọ́wọ́ ẹ̀, ẹni wọ́n bá sá èèyàn lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Àwọn náà sì ti gbọ́n bí wọ́n bá ń ṣe nǹkan wọn ègbèrú wa yìí nígbà sí àwọn àáfàá tí wọn náà làwọn náà máa gbé tó ipá àwọn àáfàá ni wọ́n jọ pàdé lọ́jà tuntun tọ́jọ́ rà á. Àwọn náà wàá gbé tànẹ́bù Musa kalẹ̀. Ọkùnrin kan ń bọ̀ wá kú, Ọlọ́run wá ní wọ́n Musa lọ́hùndé ìwọ ni ọ̀wẹ́. Èyí jí eré èèyàn gbé láyé ló kù ọ̀hún Ọlọ́run ní kànẹ́bù Musa lọ jí kí ló jí? Àwọn àtàkàn wọn wà lọ gbé kalẹ̀, wọn ò ní sọ ojú ọ̀rọ̀ káwọn tí ń bẹ̀ ń bẹ̀ lè bẹ̀rù Ọlọ́run pé bó ti gbé kalẹ̀ yìí o, wọ́n ń bọ̀ agbára náà kalẹ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ ẹbú tí máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kálukálukú ọjà wọ́ nítorí ọ̀bá màmá yìí pọ̀ mọ́ sórí gbàtà bá fagbárí èèyàn ṣe nǹkan ni wọ́n wá dé èèyàn tó lówó nísìnyí níjọ wọ́n ti ń gérí èèyàn gé kẹyìn káàkiri. Ó dé mélòó ẹ ríran òjò kìáma náà.
ثم أريد أن أكون أغنى الناس.
Ah, ó ní wà nẹ́bì inú tí mo tún fẹ́ bí ọ́ ni pé mo fẹ́ kí n jẹ́ abọ́rọ̀ èèyàn.
فقال النبي
Òjíṣẹ́ ńlá wa ń dá lóhùn.
كن قانعا.
Ah, Ànábì ní bàbá fẹ́ jábọ̀rọ̀ èèyàn.
كن
Kọ́ ni àní lọ́ọ́ yá ìwọ kan tí wọ́n bá pè ọ́ sí má dá sí, tí wọ́n bá fi lọ́ má dá sí. Ẹnu Ọlọ́run kan ṣèyàwó gbàtí wọ́n ń ṣèyàwó wọ́n wá tún nǹkan bí jọ́ kẹfà ọjọ́ náà bá rí mi tí mo kọjá. Ah, asalamu aleykum alájí bá tẹ̀ búrẹ́kì mo dúró abá kíra wa rẹ́ ni. Ah, ẹ wá bí ìyàwó mo ní ẹ sọ fún mi. Òun ṣe báwọn tó ń sọ fún ọ sọ fún mi. Ah, èmi èlò ọrú ẹ, èmi èlò ọrú ẹ kí n dẹnu géètì káwọn mọ̀ bọ́ ọmọ àgbẹ̀ you get back, yes your pass. Èmi mo lè mi èlò ọrú ẹ báyìí jọ́ mi kọ́ra bẹ́ẹ̀ bá kú ma ẹ bá sọ fún mi ẹ rí mi ń bẹ̀ tí mi wà bọ́ ẹ bá sọ fún mi ìní wa o lọ́ọ́dí ayò ọkàn bọ́ ti yá yọ.
تكن أغنى الناس.
Ànábì ló dẹ ọ́ dàbọ̀rọ̀ yẹn wọn náà ọ̀rọ̀ ọ̀rọ̀ mọ́kànlẹ̀kùn ẹnìkan kí à ń lọ́dọ̀ àwọn síámọ̀nù kan báwọn sínétọ̀ kan àwọn ọmọ kí wọn náà ní ká ṣàdúrà kí lọ́ọ́ ń tiẹ̀ pẹ̀lú yìí mu. Bàbá gbàdúrà wa ẹ ṣe fún àmọ́ lọ́dún lẹ́nu ọ̀nà wọn máa kiri ilé wọn káàkiri wọn pa àwọn àfa àwọn ayé àfa àwọn náà nù àwọn ìyàwó wọn máa sọ pé àkó.
Kò jẹ́ tí wọn kì í wá bíbá yìí. Every Sunday náà máa ń wá.
Àfa ni wọ́n bá wí wọn. Ànábì nílò yáyọ ọkàn bá ọba ti yáyọ ọkàn ọ dàbọ̀rọ̀ èèyàn.
ثم قال أريد أن أكون أعدل الناس.
Ó ní ìwà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ṣé gbogbo àná là yóò gbé báyà tó?
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́dà mo tún fẹ́ mo tún ní béèrè mo fẹ́ kí n jẹ́ onídọ́gbadọ́gba èèyàn.
فقال النبي
Ànábì ń dá lóhùn.
أحب للناس ما تحب لنفسك.
Ee. Bọ́ ọ bá fẹ́ jó onídọ́gbadọ́gba èèyàn, Ànábì ní tó lè ṣe ni pé máa fẹ́ fọ́mọnìkejì rẹ nítorí bá ń fẹ́ fúnra rẹ.
تكن أعدل الناس.
Takum a'dala an-nasi. Ó jò ń dọ́gbadọ́gba èèyàn lọ́dọ̀ ọlọ́ nítorí bá ti fẹ́ fúnra rẹ máa fẹ́ fọ́mọnìkejì rẹ. Nítorí bá ń fẹ́ fún rẹ máa fẹ́ alábàágbé rẹ máa fẹ́ fún ilé kejì yín eré tó ń bá ń fẹ́ fúnra rẹ máa tọrọ ẹ fáwọn àwọn ilé kejì yín náà. Ànábì ní bọ́ bá ń ṣe bẹ́ẹ̀ ó jò ń dọ́gbadọ́gba lọ́dọ̀ Ọlọ́run.
ثم قال أحب أن أكون خير الناس.
Àwọn onímọ̀ tún ní ìbéèrè mo fẹ́ jẹ́ olóore èèyàn olóore.
فقال النبي
Kí lóò Ànábì wá wí fún.
كن نافعا للناس.
Kún Nafi'an linnasi. Máa jẹ́ni tí ó máa ṣàǹfààní fáwọn èèyàn, máa ṣàǹfààní fáwọn èèyàn.
كن خيرا للناس.
Bọ́ọ̀ bá ṣe bẹ́ẹ̀, ọ wà jó lóore èèyàn.
فقال أحب أن أكون أخلص الناس إلى الله.
Ah, ó ní mo fẹ́ tí mo tún fẹ́ bẹ̀rẹ̀ ni pé mo fẹ́ jẹ́ ẹni tó mọ́ lọ́dọ̀ Ọlọ́run mi.
فقال النبي أكثر ذكر الله.
Bọ́ọ̀ fẹ́ jẹ́ ni ọmọ lọ́dọ̀ Ọlọ́run tó ṣe ni pé akthir dhikrallah, jẹ́ kí ìrántí Ọlọ́run ọba rẹ̀ ó pọ̀. Rántí Ọlọ́run ọmọ ìyá mi. Kó tó jẹ́ pọ̀ pọ̀ mọ́ rántí ẹ̀ ò ní wúlò mọ́.
الله.
Níjọba ti pàjùdé pé báyìí, ọ̀rọ̀ kùsè gbogbo ẹkún tí wọ́n ń sùn ni. Gbọ́ yìí mọ́, ó ti ṣe Ọlọ́run.
Allah.
Aago nílé wa ti ń ṣe kẹ́ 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 ń bọ̀ wá lù kánjọ́ kàkà ní síbẹ̀ mọ́.
La ilaha illallah.
Àkùkọ àdúgbò wa ti máa ṣe kékeré ké lásùbà ń bọ̀ wá kọ̀ kánjọ́ kan ní sí mọ́.
Allah akbar.
Máa rántí Ọlọ́run.
Allah.
تكن أخلص الناس إلى الله.
Alábàá ti ṣe bẹ́ẹ̀, ọ̀jẹ̀ ni ọmọ lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ láàrin àwọn èèyàn.
ثم قال أحب أن يكمل إيماني.
À ó ní mo tún ní tí mo fẹ́ béèrè, mo fẹ́ kí n jẹ́ni tó pé nígbàgbọ́.
فقال النبي حسن خلقك.
Anábì wa dá lóhùn, anábì ní hasin khulqaka, jẹ́wàá rí ó dá lọ, jẹ́wàá rí ó dá lọ níwà.
آت الإنسان.
Níta fẹ́ mú lọ lẹ́nu ìsẹ̀mí ayé ènìyàn.
على أربعة أوجه.
Ọ̀nà mẹ́rin náà ni.
إما أن تكون في طاعة الله.
Nínú kọ́ jẹ́ni tó ṣe pé ń tẹ̀lé tọ́lọ́hún, kí la tẹ̀lé tàbí wáyé? Allah. Kí la tẹ̀lé tàbí wáyé?
Allah.
Allah.
فليستمر.
O tún wá ń wọlé yọ kọ̀ọ̀kan. Fali yastamara, èwo ló fẹ́ wí fún wa bẹ́ẹ̀?
إما أن تكون في طاعة الله فليستمر.
Tó wí.
إما أن تكون في طاعة الله فليستمر.
Inú kó ṣe pé ìtẹ̀lé tọ́lọ́hún ìlúwọ́ fẹ́ jẹ́ bàbá tó bẹ́ẹ̀ ni fali yastamara gbajúmọ̀ dúnìmọ̀ náà.
وإما أن تكون في معصية.
Ah, bàbá yìí jẹ́ pé lẹ́sẹ̀ ni ọ́, ọmọ ṣẹ lọ́hùn ni.
فليستغفر لله.
Ọmọ yìí túbá fún Ọlọ́run kan padà kó mbẹ lọ, túbá fọlọ́run kó kó mbẹ, má bà tèèyàn jẹ́ mọ́, má da tèèyàn rú mọ́, má gànyàn mọ́. Àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ tẹ́ ẹ mú ní simple, gbogbo ọmọ ànábì Ádámọ̀ tá a fojú kéré báyìí ká sọ̀rọ̀ ìyẹn lẹ́yìn ashaddu min a
من زنا.
Kẹ́ ẹ sọ̀rọ̀ yẹn lẹ́yìn ashaddu min zina lọ́dọ̀ Ọlọ́run, ó lé ojú zina lọ lọ́dọ̀ Ọlọ́run. Torí pé bàbá sọ̀rọ̀ yẹn lẹ́yìn gàgẹ́ asàfùlà asàfùlà Ọlọ́run túbà wọn ti wulẹ̀ mí náà. Ah, Ọlọ́run ọgbà túbà ni o. Níjọ́ àlùkìyámà Ọlọ́run ó pè yín kára yín.
وإما أن تكون في نعمة الله.
Kò sì jẹ́ bẹ́ẹ̀, inú kọ wàánù kẹ́ ìgẹ̀ ìdẹ̀ra Ọlọ́run.
فليشكر لله.
Bọ́ọ̀ bá bẹ́nu dẹ̀rẹ̀ Ọlọ́run ọmọ ìyá mi, dúpẹ́ fọlọ́run ni ẹ jẹ́ gbogbo alihamudulilayi.
الحمد لله.
Ẹ gbogbo wa yìí á jẹun lálẹ́, a sì ní kalẹ̀kùn ara wa. Sọ̀rọ̀ wọ̀ wá ti alájẹ ẹlẹ́gẹ́ lè mọ tí ń bá jẹ, èmi náà lè mọ tí ń bá jẹ, bàbá kọsẹ̀ bára wa bẹ̀ tá ara wa jẹun ló. Ẹni tí ẹ lẹ́ran, ẹni tí ẹ ń fòróró sè, ẹni wọ́n fi kú sè, àní gbogbo wa yìí lájẹ. Oúnjẹ náà ló ń jẹ sí i jẹ mọ́jẹ́nù rí ọ bàjẹ́. Ẹni ó fi bẹ́síkẹ́ jẹ tiẹ̀, oúnjẹ náà wọ́n jẹ, àjọ ìyá náà ni. Ẹni tó ṣe pé Ọwọ́ lòun fi ń ya ìtàn adìẹ báyìí kó tó rí jẹ tán. Àjọ ìyá náà ni má banújẹ́ ń bá rí má dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
وإما أن تكون في بلية.
Bọ́bá ti ṣe pé ìwọ tiẹ̀ inú àdánwò lọ́ba wà, àdánwò làbá pè tiẹ̀.
فليصبر عليه.
Falyasbir alayhi, ohun yẹn nìyẹn.
فليصبر عليه.
Falyasbir alayhi, lọ ṣe sùúrù lérí ẹ̀, máa wá bẹ́ẹ̀ lọ kó gbàdánwò kú fún ọ. Ọlọ́run ló mú wa, ẹnì kan ò lè fi kankan sí wa. Bọ́lá bá lọ́wọ́ sí ó lè fi kankan sẹ́nìkan. Kí ni yóò ṣe ni wọ́n sọ ọ́ de dùn arìn lẹ̀. Bọ́lá ń bá kún ọ ni kúnkún tọ́lọ́run bá ti kún ọ lérí ẹ̀ torí pé òní rájẹ náà wọ́n ju àlùkìyámà ni wọ́n ló sì rí ibú bẹ̀.
Allah.
Ẹ máa pa ẹ ǹjẹ́ ó pa mí bò kí lè fẹ́ fi pa mí. Ẹ máa retí mi lóru, èmi náà palẹ̀ má kalẹ̀ ní kó ti kì í bá wọn kalẹ̀ lóní 40 rand. Ìwọ náà ní wí bẹ́ẹ̀ gbogbo àyà lè ní. La yusibana
إلا ما كتب الله لنا وهو مولانا.
Ẹ̀rí nǹkan kò sí kankan tó lè ṣe wa àfi tọ́lọ́run bá ti kọ̀ pé yọ sí. Ọlọ́run dáadáa ní ojú ọmọ ṣẹlẹ̀ sí wa.
آمين. لأن مع العسر يسرا.
Ìwọ tá a bá fà àdánwò kan, àdánwò ni wọ́n máa ṣe, àdúrà ni wọ́n máa ṣe kó lè ká dẹ́wò ń kó fún ọ torí pé lẹ́yìn ìnira ìdẹ̀kùn lọ́kàn. Inna ma'al usri yusra. Bàbá sunkún à ń bọ̀ wá rẹ́rìn. Bó ti wù kébi ọ̀pá wá tó à ń bọ̀ wá yó tàbí alhamdulilayi. Lẹ́yìn ìnira ìdẹ̀kùn lọ́kàn.
وكل الناس يذوق العسر.
Gbogbo wa yáyá láti tọ́ ìnira wò, kò sẹ́ni tí ò ní tọ́ ìnira wò. Wọ́n bá tiẹ̀ kújọ́ kan tó di pé ooo kò sówó tí ń fa àwọn ọmọ yìí lọ ilé ìwé láàárọ̀ yìí. Ìnira kanu, ìnira kanu láyé.
Allah.
Ah, lọ́wọ́ kí ni wàá fa àwọn ọmọ yìí lọ ilé ìwé láàárọ̀ yìí báyìí? Màmá yín ẹ ti lọ bá àwọn ọmọ yín, wọn ní ká wá bá yín báwọn náà ní sẹ́ńkì. Ìnira kanu láyé. Ó lè wá wọlé kejì wọn, àmdá dákun fún mi ní ₦200 lọ́ọ̀rẹ́ tọ ẹgbà. Ìnira ló jẹ́ ọ lọ ọbẹ̀ wọn, kò sì fẹ́ fà wọn mọ́ lẹ̀ kí wọ́n mọ̀ lọ́wọ́ wọ́ àwọn ọmọ yòókù léèwé. Nbí ọ̀kánjú àti ìbẹ̀rẹ̀ ní kẹ́ ẹ má fọmọ lówó oúnjẹ lọ léèwé. Bẹ́ẹ̀ bá fún ẹgbóúnjẹ sínú kúlà fún díẹ̀ kó gbé nǹkan ẹ̀ dání. Báwọn tó ń bá ti ń lọ ra pọ̀nmọ́ nǹkan kan yóò sì yọ síbí, òun náà máa jẹ tiẹ̀, yóò mú síbi àyẹ̀rẹ́ bẹ́sígẹ́sí méjì, òun náà mú kan aṣọ ẹnu látàwọn bá ṣe ẹnu òun náà mọ̀ sí jẹ, wọ́n ti mọ̀ jẹ náà ni. Àmọ́ bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ wọ́n wà lọ dúró wọ́n máa wọ ọ́ àtàkì dákùnkùn mi jẹ. Èyí wọn àwọn ọmọdé yìí tẹ bá ní wọn bá ti máa gún ra wọn ní nǹkan jẹ, èyí wọn rìn yẹn ni pé bí báwa náà ṣe wí ẹ̀rí ìrẹsì kéèyàn wá kà rẹsì bíi márùn-ún ọwọ́ àkà wá abilé lọ́wọ́ yìí wá rí ó ti fún mi jẹ sí. Dáyìí dá yọmọ wa rẹ yẹn sẹ bá gbé báàgì mi wá. Dáyìí dá ilẹ̀.
ثمانية للمرء لا بد أن يرى.
Ó pè wá kàn. ثمانية للمرء لا بد أن يرى.
ثمانية للمرء لا بد أن يرى.
وأن ليس للإنسان غير ثمان وأن ليس للإنسان غير ثمانية.
وأن ليس للإنسان غير ثمانية.
Kò sí bó ti ṣe tó ọ̀tọ̀ nira wo ó sì tọ́ ìdẹ̀kùn o kò sólùwà rẹ̀ láyé. Làbọ́dé Rasaki ti mẹ́mẹ́ yìí ó ti tọ́ nira wo.
سرور.
Ó dunnú.
وحسن.
Ó bànújẹ́.
واجتماع.
Orí wájú máa wọ wọ́n sì wà láàrin ìjọ rí gbogbo àlàkójọ yìí wà fún
وفرقة.
Wọ́n bá sì yá tuntun ká ẹ wọ́n bá jókòó yìí nísìn in the next one hour nísìn ìwẹ́lò.
سرور وحسن واجتماع وفرقة.
Sururun wa husnun Wa furqatun.
سرور وحزن واجتماع وفرقة وعسر ويسر ثم سقم وعافية.
Ẹ̀rí wà ó sì rán wà yóò sì rán tọ́ ọ̀tọ̀ nira wò ó sì tọ́ dẹ́kun wò ó lè lọ. Wà ní kankan tí ń bá wọn Alájì ní jẹ̀nà tí ń bá wọn ní jẹ̀nà lọ́mọ wọn tí ń dààmú wọn yìí ọ̀tọ́ bànújẹ́ wò lọ́wọ́ nù. Wọn nkẹyọ kan tí ń dààmú alájà nísìnyí òun là ìlérí ọkọ yìí wọ́n máa ń lù wọ́n ni wọ́n tó kó wálé ètí ń bànújẹ́ nù ń tọ́ bànújẹ́ wò lọ́wọ́ nù. Sẹ́mi káwọn kan bẹ nísìnyí ìbànújẹ́ mú elóyún wọn òun náà tó bá ń dàgbà bọ̀ gbogbo èwe tí ń lò tí ń dàgbà bọ̀ ìbànújẹ́ náà ní tó ń bá bọ̀ yóò tún wá ló jẹun alẹ́ bẹ́ẹ̀. Ta ló tó bẹ́ẹ̀? Sùúrù.
سرور
Ẹ dùnnú.
وحزن واجتماع وفرقة
Ẹ bànújẹ́. Ẹ wà bí àwùjọ. Ẹ tún túká tó bá yá.
وعسر
Wàyúsírò
ثم سكم وعافية.
Mẹ́rin láti kọ́kọ́ ka ni àmọ́ wàyúsírò wàyúsírò ẹ tọ́ dẹ́kun wò ó di márùn ẹ tọ́ nira wò ó di mẹ́fà thumma sákìmù wà áfíà.
وعسر ويسر ثم
Ẹkùn sí, ẹkùn sí.
سكم وعافية.
Ẹ ṣàìsàn ẹ keje nìyẹn. Èrè ń fọ́ mi àìsàn ni. Ó ìgbádùn ara mi látàárọ̀ àìsàn ni. Àìsàn méjì ní bẹ èyí tá a lóògùn sí òun ni wí àìsàn kan wà ń bẹ òun ò lóògùn àfi àìsàn kan tó owó nu o àìsàn tó jọmọ kò sí. Ẹ wá rí bẹ́ẹ̀ fún masakimu wà áfìyà lẹ́yìn ìgbà tí a bá tún ṣàìsàn wà áfìyà àlàáfíà ó sì tún dé. Mẹ́jẹ̀ẹ̀jọ ni gbogbo alátọ̀wò ká tó kù láyé afọlọ́jẹ̀.
والبأساء
Wàhálà.
حتى نبينا محمد
عليه وسلم.
Títí èèkànnẹ́ Muhammad òun náà rí dààmú orí wàhálà orí fìtínà.
وما بأساء
Pẹ̀lú wàhálà rẹ̀ àti dààmú rẹ̀ náà.
كان مع الله تعالى.
Wàláhi kana ma'a Allahi ta'ala. Bá anabi tiri wàhálà tó torí dààmú tó náà kana ma'a Allahi ta'ala. Anabi tó dúró pẹ̀lú Ọlọ́run náà ni.
Sallallahu alayhi wa sallam.
Anabi dúró pẹ̀lú ó dúró ni. Ẹ bàbá anabi ebi ń pa anabi àbá iyọ̀ látẹ̀rúdá máa bọ̀ máa bọ̀ wá jókòó ayé mbẹ́ ni látẹ̀rúdá lòun ti wá ọ̀yá ẹ̀ àfa anabi ò jẹun.
Sallallahu alayhi wa sallam.
Kò sí tí ó jẹ anabi wa mú kúta dúdú.
Sallallahu alayhi wa sallam.
Anabi wa fokùn dé mọ́kùn bẹ́ẹ̀ bá wà ń fokùn rẹ̀ ẹ̀ ṣe kúrò ń jẹjẹ ni anabi nù.
Sallallahu alayhi wa sallam.
Ló fi jáde pé kò sí tí ń ṣèyàn ó ti sànàbì ọmọ bí àmọ́ náà kò ní wà níjọ́ tó wá kú láyé ẹni ó bímọ ò rí èrò tó rí.
Allah.
Ah ah, alájà wọn jẹ́ bẹ́ẹ̀, ah, alájà ò jẹ́ bẹ́ẹ̀, ah, kà yá dáadáa yá dáadáa. Kálukú wọn múlé lọ. Ẹlòmíì ti kú, wọ́n sunkún lójú àwọn èèyàn rẹ̀. Ata ọmọdé àpèrè jẹ́ àwọn Alájí èèyàn dáadáa, àwọn ajá wọn, wọ́n jẹ́ àwọn èèyàn rẹ̀ lọ́tọ́, wọ́n tún wá wòrán àwọn lójú ẹ̀. Àdùgbẹ́ bọ́mọdé bàbá fẹ́ ba ti yẹ jẹ́, wọ́n kọ́ rẹ́rìn.
Ẹni tẹ́ ẹ bá rí tọ́mọ Ádámà bá kú kọrin, wọ́n bá ti yẹn jẹ́ ni.
Allah.
Wọ́n kọ̀ mọ́ wúra wọn báyìí. Ìlérí ibú ntí ọ tẹ̀yìn ẹ̀ wá ntí ọ̀dà ni.
Allah.
Àfa.
حسن خلقك يكمل إيمانك.
Bọ́ ọba ti jẹ́ kí wàá rí ọ dáa, ìmánì rẹ̀ nígbàgbọ́ rẹ̀ ó sì pé wàláì gbogbo ẹni tí ó bá ní ìgbàgbọ́ Ọlọ́run ò lè rálì Jánnà.
Allah.
Akbar.
Bọ́ gba 100 àwẹ̀ kíni kí Kùránì ọ wà lórí ẹ̀ báyìí kó ege mbẹ̀ wọ́n ti ń ké kò lè wà lìjánà.
Allah.
Ìmánì gbọ́dọ̀ pé ọ gbọ́dọ̀ gba Ọlọ́run gbọ́ khairihi wa sharrihi, dáadáa Ọlọ́run ni o, ọ̀kan yòókù Ọlọ́run ni o, ọ gbọ́dọ̀ gbà gbọ́. Bọ́bá dé wá bọ̀ pé Ọlọ́run ló mú wa. Bàbá kan bẹ à ń pè bàbá Suleiman, àbá náà ń bẹ láti kìá mọ́ Ọlọ́run ní ilé tó fèsì wa lájígòbí ni wọ́n ń gbé. Bàbá Suleiman, bàbá Suleiman la máa pè wọ́n láyìlá. Níjọ́ tó ọmọ kú báyìí, ọmọ kékeré Mubarak tí yà fagbe dánú létí mo jáde ní pé kí ló dé tí yà Suleiman ké báyìí, wọ́n ní Mubarak dákẹ́ ni. Yéé, ó ti rákò wádùn mi lé ní tí mo ti ní ìfẹ́ yín rẹ. Ó nígbà tí ń wọlé lọ kí wọn mùsùlùmí tí a bá gbé òkú ọmọ sẹ́jì gàba yẹn tó pé alihamudulilayi, Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́. Mo wá jókòó báyìí, mo wá wo ìmọ̀ọ́nì lára bàbá yẹn pé ah, Ọlọ́run mo dúpẹ́. Ẹlòmíì yóò sì mọ bàbá mi yóò tún kúrẹ́ yóò sì mọ bàbá yìí wọ́n padà yé ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, mọ̀dákẹ́rẹ́. Bàbá mi ò ti yóò sì máa sun mi. Bàbá Suleiman ń pè Ọlọ́run mo dúpẹ́.
Allah.
Mo máa fọwọ́ gbá Mubarak báyìí, Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́. Kátó ọmọ gbà lọ́wọ́ wọn kó afẹ́ wẹ̀ ẹ̀ tún sí pé mo ń bẹ láàyè ni. Lọ ní ìmánì bí ìmánì rẹ. Ìmánu náà bí dẹ̀ ọ̀hún. Wà á ẹnu sọ́ọ́bà jẹ́ yastakmilani alul fadli yu'azzam. آمن بربك والملائكة والكتب والأنبياء وبيوم أفنى العالم. Ìmánì làkọ́kọ́ lọ ní ìmánì, ìmánì ló ní o. Èmi máa ṣe gbá, èmi máa ṣàwù. Bí ìmánì ọba ti sí àfáyàyà, èèyàn ò lè rọ́ lọ́hùn. Tọrọ gbàgbọ́, ìgbàgbọ́ lẹ ní la fi báyìí, ìgbàgbọ́ lẹ ní la fi jókòó báyìí. Kì í ṣe pé Buhari kẹrẹ ọ̀rọ̀ Ọlọ́run náà lẹ tún fẹ́ gbọ́ kún ìtì bẹ lára yín, kún ìtẹ́ tún máa gbọ́. Ìmánì nìyẹn, ọgbọ́ Ọlọ́run gbọ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n ń sọ yìí.
An tu'minu billahi.
Ọ̀ doubt, nítorí wọ́n ti mú ọ doubt ọ̀rọ̀ Ọlọ́run, ò ní mọ́ nínú. Kọ́dà tó bá fẹ́ rò nípa Ọlọ́run jù, ọ sọnù.
Allah.
Sọlọ́run náà ló sì dá sánmà ilé òótọ́. Wọ́n sì ní àwọn kan lo 7 wọ́n lo 1,000 ọdún, wọ́n láwọn kan lo 2,000. Sọlọ́run sì ń bẹ báyìí. Ah, èyí ọ̀sọ̀nù ni. Àfi kó o fi Ọlọ́run lẹ̀ kó o gbàgbọ́, ọ parí. Ní kọ̀sọ́lọ́hún lẹ̀mí ń bẹ nínú ara, kọ̀sọ́lọ́hún lẹ́nìkan ọmọ bó lẹ̀mí ọ̀hún ti rí, kọ̀sọ́lọ́hún ni dókítà ò lè sọ pé ẹ̀mí ni. I'm sorry ni kóbi bẹ́ẹ̀ bá ti dákẹ́. Oh sorry, wọn ò mọ bí ẹ̀mí wà, kò sẹ́ni mọ bí ó wà. Ntẹ̀mí fi gbádùn jẹ mọ́, bàbá ti sùn lọ́wọ́ yìí, òun náà jáde kó nu ara wa. Lẹ́ẹ̀fi wọ́n gbé orí lágbájá l'Amẹ́ríkà, kódà sọ̀rọ̀, kódà wọ́n ní kí n sọ fún yín pé kẹ́ ẹ lọ́ọ́ wo bí ilé adìẹ, wọ́n níbẹ̀ ní góòlù àwọn wà. Ẹ̀ sì lọ́ọ́ wo bẹ̀ ilé adìẹ lóòótọ́, ibi tó júwèé fún wọn pé kí wọ́n gbẹ́ àyìnlá, wọ́n sì gbẹ́, wọ́n sì bá góòlù bẹ̀ lóòótọ́.
Allah.
Ẹ̀mí lọ jáde kó nu ara, àmọ́ tẹ́ bá fọwọ́ kẹ́ni wọ́n báyìí pé Aláàjì ẹlẹ́gẹ́ ó ti kú ẹwà Amẹ́ríkà bẹ́ẹ̀ ti sọ báyìí bẹ́ẹ̀ ó ti wọnú ara, kò sí ntọ́ yá tó tó ẹ̀mí. Ẹnìkan wà mọ́ bó lọ́wọ́ ẹ lè jòkó ńgbà mí ẹ̀rí ìyá yín yóò sì mọ̀ mí báyìí. Ó ṣeré wá bẹ̀ wọn Kò sí ẹni ó lè rí bóun ni. Ẹ lè rí Ọlọ́run nìkan lọ́mọ ẹ̀mí báyìí. Ọlọ́run àbẹ̀ọ́ ni.
Allah.
Kálukọ́ dà níyàn láàrin abọ̀sẹ́jù.